Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s.
He is going to work against me. Mr. Jide Kosoko, you will hear from me when I'm ready for you. But for now, may I go collect this 120 million first. Ẹlẹ́jà wèrè ni, à ń frustrate gbogbo yín. Ẹ tí bẹ̀rẹ̀ sí ní máa sunkún.
I am not joking. I am not joking. Even if the law says you are free to practice anything you like, we can frustrate you out of the industry if we want to. You can quote me. This is personal opinion. If you think you are above the law, if you think we can get you out of the industry in our own way. The ethics of the profession is a general rule, not even for Tampan or Yoruba film industry alone. It's a general rule that governs all the motion picture industry. And we all know, as a practitioner, we all know these ethics. But never mind, in every industry, you will have black sheep.
As far as I'm concerned, as the president of Tampan, Nkechi Blessing is not a member of Tampan.
Again,
Nkechi Blessing is not a member of Tampan. But she is a practitioner who has benefited immensely from Tampan and the Yoruba industry as a whole. Iyabo Ojo is not a member of Tampan. Yomi Fabiyi is a member of Tampan. Deji Aderemi is a member of Tampan.
What is the penalty? Yes, we have quite a lot. You see, we are only being careful. I am not joking. I am not joking. Even if the law says you are free to practice anything you like, we can frustrate you out of the industry if we want to. You can quote me. This is personal opinion. If you think you are above the law, if you think we can get you out of the industry in our own way.
The first time Nkechi Blessing misbehaved on the social media, that was about 18 months ago or so. There was a fight that broke up on the social media between her and one other practitioner.
Other person. She was cautioned.
She was cautioned. She tendered a public apology. This time around, when it happens, we never said we are sanctioning her. No. All what we said was no directors within Tampan should work with Nkechi Blessing and Mr. Lege pending the outcome of our findings.
And in addition to what my president have just said, Nkechi Blessing has been suspended. Abi?
No. No, we members.
Oh, because she's not our member. But I make bold to tell you this, that we will work against her in this industry. Whatever she wants to say, she's already saying it on social media. We are hearing her. We are listening. We saw everything. We saw everything. Àlọ́ ló máa ń ṣíwájú ìjà. What we are trying to do now is tell, okay, people call, all right, you can listen to what Mr.
Ìjọba jókòó kán dẹ̀ báyé industry wa jẹ́.
Abiodun said the other time. What are you doing? Is there no discipline? Is there no this? Because we are fathers. We are parents. And as much as possible, we contributed to their status. We will not want them down. And tó bá mọ̀, kì kò kí ń wo. But if we are pushed to the wall, for God's sake, we find a way to do it. We can always find a way to do that.
No, I think you should, because Nkechi Blessing and Iyabo Ojo's case, let me tell you, let me add this to that. It's not a reported speech. It's directly from them. We all heard that.
We had them.
You understand? We heard them, and if they don't mean it, they won't say it. And that is why we said enough is enough. Ó tó gẹ́.
Nílẹ̀ Yorùbá, ńgbà tí irú Ọlọ́fà náà, ṣe ọ̀pọ̀ Ọlọ́fà náà nìkan ni nítorí ó ta yẹn lára, kò lè control emotion ẹ̀.
He wept.
Ló sunkún, ló ṣe gbogbo yẹn, kò lè control emotion ẹ̀ ni.
He wept.
Kí ẹ̀yin mọ iye àgbàlagbà tó pè wọ́n.
Yeah.
Kò dẹ̀ sí àgbàlagbà tí ò bá fẹ́ kọ́ wọ́ òun. Eh?
Uh,
No, you see, now I'm talking about Deji Aderemi Ọlọ́fààná.
He couldn't control his emotion. That was why he went to that extent of trying to, I mean, he was not himself. I'm not making case for him. But what I'm trying to say is, a lot of other elders, you cannot know efforts that we have made under. We tell you they are our children. We tell you if they behave tomorrow, we will embrace them. It is not for them to die. It is not for them to sink. No, it is for them to remain straight. That's what we say.
Just want to make a bit of clarity to our brothers here. My association did not suspend Nkechi Blessing, no. But my association is suspending me not to work with her.
Okay, good.
And Iyabo Ojo as well.
That's a good,
And Iyabo Ojo.
And Iyabo Ojo. That is what they are saying here.
oh, that's a good point.
We are not suspending Nkechi Blessing or Iyabo Ojo.
Nkechi.
But my association is suspending me not to work with the two of them. That is what clarity I want to make.
Thank you. Very good one.
Cause any division among the
Division because of Iyabo Ojo and Nkechi.
Among
Irú division wo ni?
Which division? I don't know. I don't know the division.
Because they have their own
They have their own crew.
Let them go. Let them go
Hey,
Let them go together
together with
let them go and work
with their.
their.
with their crew.
Abi?
Nobody is stopping anybody.
No, we are not
They are free to practice on their own.
Nobody is stopping anybody.
But, and that is, let me quickly say this, and that is one of the problems we are still having in the industry. Biodun, the truth is that federal government is not helping too. They are not. Because the inability of our industry to have a regulatory body is still one of our major problems. A lot of people are working against our coming together, all associations, so that we can have common voice and be able to instill that ethics properly. But we are getting there. We are getting there. Àmọ́ nǹkan táwọn eléré jọ lójú yín. Ẹ rí wa bí professionals, àbí? Ẹ rí wa bí doctors, ẹ rí wa bí lawyers.
Especially Yorùbá sector.
Kí ni Dr. Ṣẹ́gun ṣe síìkì? Kí ló fi kan Dr.
Tó máa kan Dr.
Ayọ̀mídé?
Ṣẹ́gun.
Á lọ tọ́jú ara ẹ̀.
Àbí torí pé ó wà nínú ẹgbẹ́.
Àbí ṣé ẹ ti rí wa bí union eléré aláriwo? We are professional.
Tí Dr. Ayọ̀túndé bá fẹ́ help Dr. Ṣẹ́gun, láàrin ara wọn ni.
Kì í sọ̀rọ̀
Àdéhùn ara wọn ni. Yàtọ̀ sí yẹn ẹ̀wẹ̀, yàtọ̀ sí yẹn ẹ̀wẹ̀, nínú ẹgbẹ́ TAMPAN, a ní insurance policy lórí health.
Kì í sọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀.
Ẹni tó bá ti participate, tí nǹkan bá ṣe, ẹgbẹ́ á dá sí i. Àṣà lè máa fi portal wa hàn ẹ́. Bó jẹ́ portal Lagos State TAMPAN nìkan lórí, wàá rí bí akitiyan wa bá a ṣe ń tọ́jú ara wa tó. Ìyẹn tó bá hàn síta nìkan lẹ rí lọ́wọ́lọ́wọ́ yìí. Ní every given time là ń dá sí àárẹ̀ ara wa, là ń dá sí àìlera ara wa, towótowó, ti irin ẹsẹ̀, ti irin ẹsẹ̀. Ṣùgbọ́n yẹn a lè máa wá kà yẹn ń tà.
As the president of this association, mo wà ní position láti sọ pé ẹni báyìí lọmọ ẹgbẹ́, ẹni báyìí ò kì í ṣọmọ ẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ, wọn ò ṣọmọ ẹgbẹ́. Àwọn kan ò lórúkọ, ọmọ ẹgbẹ́ ni wọ́n. Àwọn kan lórúkọ, ọmọ ẹgbẹ́ ni wọ́n. Àwọn kan ò lórúkọ, wọn ò kì í ṣọmọ ẹgbẹ́.
Say it in English, please.
My will, let me just answer his own. Ṣẹ́gẹ̀tẹ̀ so tí o bá ní health issue, àbò bá ní àwọn nǹkan kan náà tó tún fẹ́ kí ẹgbẹ́ dá sí, ìgbésẹ̀ wà tí ẹgbẹ́ máa gbé.
Ìgbésẹ̀ wà
Tẹ́ bá lọ sórí portal Lagos State lọ́wọ́lọ́wọ́ báyìí, láti bí 4 days ago, bí 5 days ago, ni ọmọ ẹgbẹ́ wa kan tó ní health challenge là ń dá sí lọ́wọ́lọ́wọ́ báyìí.
tó bá jẹ́ ká mọ̀. Àti à ń dá sí.
Both ẹgbẹ́ ni o, individual.
Ṣé a máa gbé yẹn sí pépà ni?
Mr. Adéyẹmọ nígbà tó ó pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ tá à ń dá sí. Ṣùgbọ́n ẹni tí ò bá bá wa ṣe, ọmọ ẹgbẹ́ tí ò bá wa ṣe, ìtìjú àti wá bá wa wípé ẹ ràn mí lọ́wọ́ tí bá sì kò ní sí, wọ́n kàn máa wọ́ alternative mi lọ ni.
Àwọn ará ìta dẹ̀ máa rò pé
Wọ́n dẹ̀ máa rò para wa ní.
Àti pé ẹ tiẹ̀ jẹ́ ká sòótọ́, èwo ni pé ẹ rànra yín lọ́wọ́, ẹ jẹ́ ẹgbẹ́ alájọ là ń ṣe ni. It's a professional body.
Ẹ ṣé èmi lè sí kì í sìn, èmi lè sí kì í sìn kí Bello àti Yínká kó jókòó sílé wọn, kó má dá sí.
Mr. Arokodare.
So relationship also matters.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Bọ́sì.